Buratai ni Buhari sáré sọ di ambassador njọ tó ń mú mi sílẹ̀ ń bẹ̀rẹ̀. Buratai wá pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá jọ, ó lóun fẹ́ bá wọn ṣe meeting. Kábíyèsí líle orílẹ̀ kẹta ń sọ fún wọn nínú meeting yẹn pé mò ń wo fúnra mi live nínú prison tó fi mí sí lórí YouTube àbí lórí Facebook. Kábíyèsí ń sọ orílẹ̀ kẹta ń sọ ń bẹ̀ pé gbogbo àwọn ọba tá a jókòó ń bí tẹ pé tá a jọba ilẹ̀ Yorùbá, ó ní meeting kìlẹ̀ fẹ́ bá wa ṣe. Ẹ lọ sílé ọmọ wa Sunday Igboho, ẹ lọ balẹ̀ ẹ̀ jẹ́, ẹ pẹ̀gbọ́n ẹ̀, ẹ pọ̀rẹ́ ẹ̀, ẹ bá gbọdúkẹ́ ẹ̀ jẹ́, ẹ tì mọ́lé ń bẹ̀nẹ̀, ẹ wá pè wá sí meeting pé ká mọ̀ ṣe meeting. Ó ní meeting kí la fẹ́ ṣe. Yorùbá Nation. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi. Bàbá wa kan bẹ́ ń bí, ọba kan bẹ́ ń bí, ọba kan bẹ tí ò sí ń bí, tọ́dẹ̀ jẹ́ pé àwọn ọba tó yẹ ká mọ fi tọrọ balẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá wa kan bẹ́ ń bí, ọba orílẹ̀ kẹta, ọba tí èèyàn mọ̀ sí tó yẹ kí Yorùbá ọmọ jẹ́ ká mọ̀ sọ̀pá ká mọ̀ mọ̀ pa lọ́ba ni. Nígbà tí mo wà nínú ẹ̀wọ̀n ní Bẹ̀nẹ̀, Buratai ni Buhari sáré sọ di ambassador njọ tó ń mú mi sílẹ̀ ń Bẹ̀nẹ̀. Buratai wá pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá jọ, ó lóun fẹ́ bá wọn ṣe meeting. Kábíyèsí líle orílẹ̀ kẹta ń sọ fún wọn nínú meeting yẹn pé mò ń wo fúnra mi live nínú prison tó fi mí sí lórí YouTube àbí lórí Facebook. Kábíyèsí ń sọ orílẹ̀ kẹta ń sọ ń bẹ̀ pé gbogbo àwọn ọba tá a jókòó ń bí tẹ pé tá a jọba ilẹ̀ Yorùbá, ó ní meeting kìlẹ̀ fẹ́ bá wa ṣe. Ẹ lọ sílé ọmọ wa Sunday Igboho, ẹ lọ balẹ̀ ẹ̀ jẹ́, ẹ pẹ̀gbọ́n ẹ̀, ẹ pọ̀rẹ́ ẹ̀, ẹ bá gbọdúkẹ́ ẹ̀ jẹ́, ẹ tì mọ́lé ń bẹ̀nẹ̀, ẹ wá pè wá sí meeting pé ká mọ̀ ṣe meeting. Ó ní meeting kí la fẹ́ ṣe. Ẹ lọ fọmọ wálẹ̀ kẹ́dẹ̀ release òkú àwọn tẹ́ padà nù. That is why mo sọ pé ẹ mọ̀jà bú àwọn ọba wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tá a mọ̀. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Tabadẹ̀ ní àṣẹmọ́ àṣẹmọ́ nìyẹn. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Ẹ mọ́ tẹ̀mí mọ́lẹ́jẹ̀ ń sọ̀rọ̀, kí ló ń ṣe yín? Yorùbá mi ò lè jábọ́ ẹfẹ́ fi bẹ́lẹ̀ mi ò sọ lọ́tí, mi ò mú tí mi ò mú gbé farabalẹ̀. Ẹ jẹ́ ká mọ yin àwọn ọba wa. Ẹ wo bàbá tí bàbá kan ó ní bíjọba Nàìjíríà ọba fún Sunday Igboho ní amnesty kó wá sòkú ìyá ẹ̀, àwa ọba ilẹ̀ Yorùbá máa parapọ̀ àá fún ní amnesty kó sòkú ìyá ẹ̀. Kí ni mo ṣe tí DSS ní kan lọ gbé mi wá? Mo ti wá dé nsìn. Àti hùn àti hẹ̀ àti yóò wá àti kò ní wá, ọmọ Yorùbá ni mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, amnesty tí mo gbé wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, amnesty tí mo gbé wá lẹ̀ Yorùbá, mo gba amnesty, àṣẹ Ọlọ́run ni mo fi gbé amnesty mi wá. Ọlọ́run ọba ló fún mi ní amnesty yẹn torí pé ó dá ẹ̀mí mi sí ẹni nìyẹn. Amnesty tí mo wá gbé wá, mi ò gbé lọ Kaduna, mi ò gbé lọ Kano, mi ò gbọ́ kọjá ilẹ̀ Yorùbá mi tán ti bí mi, torí pé mo kọlà. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Tí a bá wá ní àṣemọ́ àṣemọ́ nìyẹn. Ẹ lè mọ dúnkokò mọ́ àwọn bàbá wa. Fúlàní ò lè mọ pa àwọn ọba wa ńlẹ̀ Yorùbá ká gbé ẹ̀kẹ́ dání. Àwọn bàbá mi ní kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí kí n kúkú kú dànù. Ibi tá a dé dúró sìn, a fẹ́ jẹ́ kí gbogbo Nàìjíríà lápapọ̀ mọ̀ pé àwa Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. Tàbá wa tí British bá so wá pọ̀, tàbá wa ní ìgbéyàwó tẹ́ ẹ ṣe fún wa àṣemọ́, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin pressmen tẹ́ wà ń bí mo kí yín, ohun tí n bá sọ lẹ́nu mi ni kẹ́ máa kọ sínú ìwé. Ohun tí mi bá sọ, ẹ má máa sọ pé mo sọ. Èmi ò support ẹnì kankan, mi ò dẹ̀ gbìjà anybody. Ohun tí mo ń sọ fún yín ni pé àwa ọmọ Nàìjíríà ni a gbé, abẹ́ ọmọ Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. Tá bá dẹ̀ sọ pé àṣemọ́ àṣemọ́ nìyẹn, torí pé ọmọ Yorùbá kọ́ ló ní kọ́ lọ. Àwọn kẹ́ni kí ló ti mọ búbú tí mo bú bàbá Tinubu wáyé tí mo fẹ́ bú sóun ló ní kọ́ lọ pa mí mọ́lé, sóun ló ń ṣèjọba ńgbà tí wọ́n attack mi. Ṣé ẹnu ìgbà tó ti dé yìí ó ní kí n má ṣe Yorùbá Nation? Láàrin bí oṣù 7 tó ti gbàjọba Nàìjíríà, sóní má ṣe Yorùbá Nation? Mo ti ṣe Yorùbá Nation kó tó dé, and then continue continuation ni. A fẹ́ jẹ́ kí Fúlàní mọ̀ pé àwa ni a gbé Nàìjíríà lọ́wọ́. Tí ẹ bá bẹ́ ta bá làṣẹmọ́ àṣẹmọ́ nìyẹn. Tí DSS bá fẹ́ rí mi, kàn fún lọ́ọ̀yà mi pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì lẹ́tà. Wọ́n jọ wà lọ́fíìsì ni, kàn fún lẹ́tà kó mú mi wá, màá wá bá wọn.
Ohun tí wọ́n máa ṣe ni pé kọ́ mọ́ pè mí sàbújá, mi sọmọ Fúlàní, kí wọ́n pè mí sí Ìbàdàn, nìbàdàn ń bí màá lọ bẹ̀, kí wọ́n fún pẹ̀lú mi lẹ́tà, kí wọ́n gbé sí gbogbo ayé pé kí n wá, kí pépà ó gbé, kí tẹlifíṣàn ó gbé pé àwọn pè mí, kọ́ dẹ̀ fún pẹ̀lú mi lẹ́tà, kó pè mí sí Ìbàdàn lọ́dọ̀ Governor Ṣèyí Mákindé, kí Ṣèyí Mákindé ọ̀làjúlẹ̀ kan pa mí lójú ẹ̀. Tí Ṣèyí Mákindé ò bá lè, tó bá tí wọ́n bá lè pè mí sọ́dọ̀ Ṣèyí Mákindé, kó pè mí sí Èkó lọ́dọ̀ Sanwó-Olú, kí DSS Nàìjíríà Fúlàní kó pa mí lójú Sanwó-Olú. Tí wọ́n bá lè pè mí sí ọ̀dọ̀ Sanwó-Olú, kó pè Dàpọ̀ Abíọ́dún ò tiẹ̀ ní gbà, Dàpọ̀ Abíọ́dún ò ní gbà kẹ́ pa mí láéláé. Yorùbá Nation, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, àtẹnitọ́ bá fẹ́, àtẹnitọ́ fẹ́ bú mi, I don't care. I'm a confirmed Yorùbá, I'm a confirmed Yorùbá man. Then ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin pressmen tẹ wà ń bí, I want to say something. Ohun tí mo dẹ̀ fẹ́ sọ, ohun tí n bá sọ ní kẹ́ ẹ máa gbé ṣe to understand? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kí gbogbo àwọn ọba wa tí wọ́n wà lẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí àwọn mọ̀mọ́ wa, mo kí ọkùnrin, mo kóbìnrin káàkiri àgbáyé. Ọlọ́run ò jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ̀mí yóò gùn kẹ́kẹ́rẹ́ òkú délé. Ẹ ṣe ẹkú àdúró tì mí, Ọlọ́run bá mi dúró tì yín, Ọlọ́run ò ní já yín tàn mọ́. Àtẹ̀ntó nífẹ̀ẹ́ mi, àtẹ̀ntí Ọlọ́run force mi, ọkọlọ́kẹ́ force mi lé lórí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ohun tí mò ń sọ, tó bá yá yóò padà yé yín ipe kẹ̀jẹ́ àtúkà pẹ̀lú Fúlàní yóò yé yín, torí wípé Fúlàní ò fẹ́ràn wa. Fúlàní ò ṣe kíni, wọn ò fẹ́ràn wa. Ẹ dì mú, bóyá tẹ bá pa mí tán ẹ rántí mi, bóyá lójú ayé mi ẹ rántí mi, ṣùgbọ́n lé ayé ìgbà tí mo sì wà lórí ẹsẹ̀ mi tí n tí kú, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá ló gbé, Yorùbá dẹ̀ ti wà kí Nàìjíríà tó ṣe kíni ta ti ń jẹ́ kóòtù òjíire. Ìgbà tí British dé ni wọ́n so wá pọ̀ lágídí. Kí ni mo sọ fún yín yẹn? Ó dẹ̀ ti expire, ẹ lè dúnkòokò mọ́ wa mọ́. So ohun tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin pressmen kẹ́ mọ̀ ni pé níbi tí Nàìjíríà dé dúró sìn, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà yẹn kò sí nǹkan kan bẹ̀ mọ́. Àwa mo wá rọ ẹ̀yin bàbá wa tí Ọlọ́run kó náà ìjọba Nàìjíríà lé lọ́wọ́, security ilẹ̀ Yorùbá ṣe pàtàkì gan. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń dẹ́rù bà wá nugbó, tí wọ́n ń ba nǹkan wa jẹ́, enough is enough. Dídé tá a dé yìí sìn, afẹ́kẹ́yìn bàbá wa, ẹ̀yin ọba wa, kẹ́ support wa, ká dá security lẹ̀, ká monitor gbogbo ibi tí ọba yẹ ká monitor, kí olóko lè mọ lóko, kí olódò dẹ̀ lè mọ ṣe kíni o. Èèyàn ní number one important tó wà very important tá a nídìí sìn ṣe ti understand? Àwọn Fúlàní náà ti mọ̀ pé àwa la ní Nàìjíríà, táwọn bá bẹ́ àlọ́ ńlọ wa ni, ó dẹ̀ ti dájú pa àlọ́ ńlọ wa ni. Mo wá ń rọ bàbá wa tó wà ń bẹ̀ ń sìn àìdá kí wọ́n ṣe, because gbogbo wa ti mọ̀ pé nǹkan ti bàjẹ́ gan. Buhari ti bà gbogbo ẹ̀ jẹ́. Buhari ti ṣe kí ni mo pè bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ẹ bú mi, ẹ̀yin fúnra yín ọ̀tẹ̀ ní bẹ́ẹ̀ nú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé Buhari ló bà Nàìjíríà jẹ́, ẹ mọ̀ pé Fúlàní àwọn náà ń ba Nàìjíríà jẹ́, kò kí ṣe Ìgbò, kò kí ṣe Yorùbá, Fúlàní ní ń ba Nàìjíríà jẹ́. Mo wá rọ bàbá wa, àìdá kẹ́ ṣe sọ́sọ́rìn tàbí kẹ́ pín wa kálukọ́ ọmọ lọ́nlọ́ ẹ̀, torí pé àwọn ọba wọn ṣe mọ́. President tó ti jẹ́ Nàìjíríà ń bí a ní 16, Yorùbá méjì ló wà ń bẹ, bàbá Ọbásanjọ́ àti bàbá Tinubu tó wà ń bẹ yìí, Yíbò kan, Fúlàní ní 13. It's not working like that. So a dẹ̀ ń sọ pé one Nigeria is not working. So tó bá jẹ́ pé one Nigeria ni wa, Fúlàní ni mo lọ pa bàbá lóko kán mọ sọ pé so Àbújá ló dùn. So Buhari, ohun tẹ́ ẹ bá fẹ́, ẹni tí ó kú ni ó kú. Èmi sì sọ́dọ̀ la pé Buhari ló plan ibi tí nígbà tó gbàjọba ní 1980 àbí 1988, bó ṣe ti border tó ba gbọ́ ẹ̀jẹ̀ tí dọ́là lókè kí Babangida tó lè pa. Babangida dìbò tẹ́ pẹ̀lú Abiola, kò gbéjọba alẹ̀ torí Fúlàní ti ní plan. Àwọn Fúlàní ni wọ́n ń ba Nàìjíríà jẹ́. Nàìjíríà ò lè work. Ẹ break ẹ̀, kálukọ́ ọmọ lọ́nà ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Olóyè.
Ẹ ṣe gbogbo lé, bẹ́ẹ̀ ni, ẹ ṣe gbogbo lé. A fi àsìkò yìí present Aago yìí fún ànábì wa ìjáyà gbogbo.
Ẹ má máa sọ̀rọ̀ tí Ọlọ́run ọmọ bínú sẹ̀dá mi sànábì ẹlẹ́dàá yẹn tọ́lọ́ ń dá ní mi bí.
Ẹ a fi àsìkò yìí a fi present àwọn dì fún aago yìí fún ọ̀gá wa, olúwa mi, Sunday Adéyẹmí Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Yorùbá Nation. So ẹ bọ̀dá mi, bọ̀dá Kọ́lá, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Àwọn èèyàn rò pọ́n ń parọ́. Èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa. Olówó ni wọ́n. Èmi kàn máa ń sọ pé bọ̀dá, ẹ jẹ́ n bá yín fowó káàdì ránṣẹ́, kò sí rọ́ńbẹ́. Mo máa ń pé kán lọ́nu báàkì lọ gbowó láì fún check. Mo ti ṣe kánsì, kò tí ì jo sùkà àbọ̀ sùkà àbọ̀ lọ, kì í ṣe rọ́, 100% kì í ṣe rọ́. Ọlọ́run Olódùmarè rínú mi. Ẹ jọ, ẹ̀gbọ́n ọ̀dẹ̀ lè ṣe burúkú pẹ̀lú mi. Mo fẹ́ kẹ́ dìyẹn mú. Bọ̀dá Kọ́lá ìsọ̀dàlẹ̀. Bọ̀dá Kọ́lá ń jà pẹ̀lú ohun orí afẹ́fẹ́ láti escape ẹ̀mí mi lọ́dọ̀ àwọn agbénipa ni, kò ní tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bọ̀dá Kọ́lá ìṣe Sunday Igboho, Ọlọ́run ọ̀dà bákan náà, Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ jẹ́ kí bàbá wa òbí ọbẹ̀ rere.
Àti ẹ̀ àti ìhùn mọ̀ wí. Ọjà ń. Àti ẹ̀ àti ìhùn mọ̀ wí.
Kábíyèsí o, ẹ fi kékeré joyè, ẹ fàgbà lò ó. Àwọn tí wọ́n ń pe gbogbo wòlíì ayé, tí wọ́n ń pe gbogbo babaláwo ayé lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. Ẹ ń sojú òtó bí ẹni sẹ́yìn. Níjọ́ tí àwọn gbarúnmọlẹ̀ babaláwo tí wọ́n ń dáfá, màá bi yín léèrè pé kí làjọṣe ẹ̀yin àti Sunday? Ẹni ṣe bí Yorùbá ni. Ẹni ojú yín ní ṣe, ẹni ń sojú gbogbo Yorùbá ni. Ẹni bójú bá ti Sunday, ojú tì wá, ojú ọ̀wá tì wá, aláyọ̀ inú wa dùn lónìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kàkà kí ṣe sùúrù fún mi. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ orin kọ, gbogbo ọ̀rọ̀ tí máa sọ ń bí orin ni màá máa fi sọ. Èké ní pẹ̀rú. Kìràkìrà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò dá nǹkan kan. N ó dogun ó lè ní wọ̀fọ̀ lọ́wọ́ òre. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe, ó jẹ́ tiẹ̀, ó jẹ́ tiẹ̀. Gbogbo iṣẹ́ tó o bá ṣe, ló fàlùbáríkà sí. Ẹ̀yin èké tọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀ ok, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè láti wà ń bí. Bó tiẹ̀ jẹ́ pé èmi ò mọ̀ ipe ẹ̀gbọ́n mi náà wà ń bí. Nínú kéèyàn tún soríire láyé, àwọn tó jẹ́ kẹ́ ẹ mọ̀ mí, Bọ̀dá Kọ́lá Olóòtú wà ń bẹ̀. Bóun tiẹ̀ jẹ́ mọ́gàjí, èmi jọba, mo tún wá jù lọ lórí ìyún. Ẹ̀gbọ́n mi ni, bàbá wa ni. Ẹ jẹ́ sọ nǹkan fún yín tẹ́ ẹ mọ̀. Sunday kì. Ṣẹfẹ́ gbòòtọ́ ọ̀rọ̀, ṣẹfẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. Èmi ń ṣẹni tí wọ́n ní ó sọ̀rọ̀ ṣẹ́jú kan, ń sọ tinú mi tán, á wàá sọ tán, á sì mọ̀ lọ lé, á jẹ́ á mú á mọ̀ lọ. Ṣùgbọ́n ń sòótọ́, ohun tí ń bá ti sọ wà láì àárọ̀ ọ̀rọ̀ mọ́. Èmi ò mọ Sunday Ìbàdàn o. Mo mọ Sunday nígbà tí mo jẹ́ sójà. Ó wà ń bí ìwọ náà wọ́n mọ̀ yìí. Nígbà tí mo wà ń sójà, ọmọ kékeré, young soldier, General Sani Abacha ó ní ká lọ level gbogbo Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìrìn àjò wa nìyẹn o. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀, kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀.
Kò ì kàn mí ni, tó bá kàn mí ń dá sí i, ṣùgbọ́n ó ti kàn mí, mo ti dá sí i. Wọ́n ní wèrè wàláì jẹ́bẹ́gbò tọrọ. Bàbá Adédìbú sọ nǹkan kan fún mi, kọ́lọ̀ ń bá ń fọ̀rún kẹ́ bàbá. Ó lọ́mọ mi, ó ní inú ìjọ̀gbọ̀n lọ ti ń jẹun látàyè sọ́jà. Ìjọ̀gbọ̀n gan ni mo láìkì. Ẹni ọba bí dáa tó bá ní òun dojúkọ, Ọlọ́run bá mi dàyà rẹ̀ mọ́lẹ̀. Ẹ kún bẹ́ẹ̀, ẹ kún bẹ́ẹ̀, ẹ kọ́wọ́ kọ́ lọ́kọ, ẹ kó kọ́là. Ọmọ ń soríire, kí ló ṣe wá ẹ̀ ń bínú ẹ̀? Èmi gan tẹ̀ ń wò yìí, wọ́n ń dojú ogun kọ mí ìlú tí mo jọba sí. Ìkan sọ rándanrandan, kí ló wá kàn mí? Ó ṣe wá kanlẹ̀kùn lémi kó lórí ẹ̀ dàrú. Ṣẹ́rí bó ṣe wà yìí, èmi dúró tán, mo dúró pin. Ẹni Ọlọ́run bá kẹ́nu kẹ́ ẹ dúró. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wèrè mi wà ń bí ṣe wá wo fíìmù ni. Àwa gan fíìmù làwa gan. Bàbá Sùwé ni wá, à ń ṣe fíìmù lọ́wọ́. Kọ́ máa wò lọ. Ṣó ti yẹ yín? Kó a dáa fún ọmọ mi. Ṣẹ̀fẹ̀ tọrọ. I was trained by military intelligence. Sójà ni mí. Kò sí nǹkan fẹ́ sọ tí mi mọ̀ kọ́kọ́ rọ ẹ̀. Sunday, ànídìí lọ́ọ̀yà, àfẹnu ara wa lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ni. Sójà lèmi, àlòkù sójà. Kò tí ì ṣe, ọmọ yóò tí ì ṣe nǹkan kan tó kọjá òfin. Ẹni bá ro kúrò, ikú ni ó mọ̀ jẹ́lé wọn. Ẹ jẹ́ n tún kọrin kankan, bá mi kọ́ o. Mo lórin ní fi mọ sọ̀rọ̀. Orin Ìjẹ̀ṣà mo fẹ́ kọ báyìí. Ṣé mọ̀ pé yà ọ̀nì Ọlọ́run ṣe lóore o, kó nawọ́ sókè. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn lọ kọ́lé alájà mẹ́fà tó jalè láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run mọ̀ ṣeun o, Jésù mi mọ̀ ṣeun o. Ayé òní yọ̀rẹ́, ayé òní yọ̀rẹ́, méje ẹ̀sùn méje po, mẹ́ra àfọ̀nìyàn ṣe ọ́, wọ́n ra àfọlòmínà ṣe ọ́. Sunday wọn ò ní fẹlòmíì ṣe ẹ́. Ó wọlé kanlẹ̀, ẹ̀ ló ó wọlé kanlẹ̀, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Á dáa fún ẹ kàkà kí mi á wo á dá kàkà kí mi dúró. Ẹ jẹ́ fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ tán bá ná àrẹ́sì èèyàn, bẹ́ẹ̀lì ló ń gbẹ̀yìn ẹ̀. Gbogbo owó ilé mi l'Àbújá, ní Nàìjíríà, nìbàdàn ń kólẹ̀ àgbàbẹ́. Ìwọ fi wọ́n lẹ̀, jẹ́ kán wá má bá yàn jà. Ó ti kọjá jà, ọmọ ogun ni ọ́. Àwọn ò dúró tí n bá ti wá kólẹ̀. Tẹ́ bá rí mi ta, ẹ sọ mí lókùúta pa. Tẹ́lẹ̀ àwọn náà, àwọn wo kí nìkan náà, kí nìkan náà. Ẹ mọ̀ pé bọ̀dá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bọ̀dá Kọ́lá Olóòtú, ó léèyàn bíi Sunday náà ní kábíyèsí. Ìjọgbọ́n tèmi gan pọ̀ bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ Sunday ṣàwà bọ́ lórí ọ̀rọ̀ mi. Wọ́n lọ bá bàbá Dídíbú lọ́rọ̀ ọ̀rọ̀ mi. Bàbá ní ẹ fọmọ ńlẹ̀, Ọlọ́run ló kẹ́. Ó ṣe jẹ́ ń tọ́lọ̀ ń bá kẹ́lẹ̀ yín ń gbógun tì. Ẹ̀yin ò tí ẹ ṣe, ẹ̀yin ò tí ẹ ṣe rore ru ọmọ tí yín gan. Ó ṣe jẹ́ ń tọ́lọ̀ ń kẹ́lẹ̀ yín ń gbógun tì. Kí ló bá ṣẹlẹ̀? Ọmọ mi, wàláì, bó jí làárọ̀ pè mí, lọ́sàn-án pè mí, lálẹ́ pè mí, súnlé ẹ̀ jómẹ̀, tó bá ṣẹlẹ̀ á débẹ̀ kájọ lọ bẹ̀. Wèrè kan pè mí, ṣé sùúrù, wèrè kan pè mí, ó lòun DSS, ó ní mo gbálẹ̀ kan. Mo níjọ nítorí Ọlọ́run, kí ló kan DSS àti ilẹ̀? Mo bí ó ní máa bọ̀ ẹ́ kò mọ díjì.
Ìgbà mo lọ, wọ́n ní máa eléyìí ò gbádùn, mo ní mo síkì. Torí mo sòótọ́ ọ̀rọ̀ fún kí ló kẹ́ pẹ̀lú lẹ̀. Mo gbalẹ̀ gbé o. Ó kù kẹta, ẹ ṣe sùúrù fún mi, mo kọ́lẹ̀ ní. A ti wà tipẹ́tipẹ́ o, kò sẹ́ni tó lè yà wá o. Mo ti mọ̀ ńgbà tá a ti wà ń ṣe sójà as a young soldier, Bọ̀dá Kọ́lá ló kó mi yọ ńgbà mo kó sójà tí mo lọ London dé, tá a dá business ilẹ̀ ní bọ̀dá ní ọmọ mi. Pure water tó ń ṣe ò ṣe kọjú mọ́ ogun jàgídíjàgan sójà ò ṣe jẹ́ ó kúrò lára rẹ̀. Ṣó ti kúrò lára mi báyìí bọ̀dá? Abẹ́rẹ́ sójà ni. Ẹ wàá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín o, ẹ̀yin èèyàn wa. Orin kan wà èmi ò láìkí ẹ̀, ṣé nǹkan fún yín? Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Orin burúkú ni. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ kúkú jọ máa jó pọ̀ ní hàn wá níní Sunday máa jó lọ. Olóòbùkún pọ̀ lẹ́yìn ìmí ò mọ̀ mu trọ́fì, yóò mọ̀ jẹ pẹpẹ súpù, yóò mọ̀ dóyàwó ńyàwó. Kò sí yẹn. Ẹni bá rẹ́dì kó rẹ́dì, ẹni máa rẹ́dì. Orin máa jó lọ mò ń wú ẹ̀yẹn kọ́ ló wà ńlẹ̀ yìí. Ẹ kọ́wọ́ tì í, he has done well. It's a pity ìlú yìí. Yes, he has done well. Ẹ̀yin ò rí ni. Ẹ wo ibi tá a bára wa dé. Èmi ò ṣe olóṣèlú, mi ò ṣe nǹkan kan, ṣùgbọ́n tó bá ní wọ́n fẹ́, tó bá fẹ́ kó ìjọ̀gbọ̀n nínú báskẹ̀tì ó wà lọ́wọ́ mi. Wèrè tó bá gbé wá mo ní dání, bó bá ṣe gbé dání ni kò rújú. Máa gbọ́ Sunday ńgbà tó sì ń lé, wèrè kan bá pè mí, hello, Ṣọlátúndé Ọ̀gíní nìyẹn. Mo ní èmi náà wọn fẹ́ lómi ìṣe mi. Ó ní wọ́n sanwó ẹ̀mí mi, wọ́n ní kò ń wá pa mí. Mo ní o ṣe. Plot 203 A Magazine Road, Jericho, Ìbàdàn làdírẹ́sì mi. Mo wà ń bẹ̀. Ẹ bá ṣí géètì lẹ̀, ó mọ tó sọ fún mi. Ó ní wèrè lọ́gìnní eléyìí o. Ń bò ló fẹ́ pa mí. Ṣé bó gbé mọ́ dání? Ebe mi náà ní tèmi. Kájọ pé tó ní license. Wèrè la fi ń wo wèrè. Ẹrù wọn lẹ̀ kò rújú rárá. Wò mí kán tó wá bá wa, àwa kan lọ bá wọn. Àti dé Sunday sọ wọn pé tí mo sọ fún mi àti dé, á lọ kanlẹ̀kùn. Mo ti dé, kí lẹ ní mo ṣe? Ẹjẹ́ akọ̀wé, ẹjẹ́ akọ statement. Èmi ìwọ plane o, mi wọ local plane, bọ̀ á wọ mọ́tò. Já lọ bá wọn lẹ́kọ̀ọ́ta wọn, mọ̀jẹ̀ wá wa ká tó lọ. Gbogbo àwọn tó jọ̀ bí gbogbo wọn náà yín mú.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o.
Wọ́n lè pa gbogbo mágógó mi lẹ́nu, máa sọ tinú mi.
Ọba ilé ti jájú.
Ọba àlùlé mi.
Ọba ilé ti jájú.
Ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, gbogbo òlú ló mọ̀.
Jíjà yìí pọ̀.
Ẹ gbúdọ̀ bẹ́mi sọ̀rọ̀ pé kémi gbé fóònù lẹ̀. Àyà pa máikrófóònù Tolú Òbí sọ fẹ́ kọrin. Á dàbírú tó lè rórin kọ. Ẹ jẹ́ sọ tinú mi.
Ẹ kú ọ̀sán.
Sunday ada. Ó gbowó ẹ kàkà kí dúró wọn ní wàwà káwà kan tó àti dẹ́sùn sí àtàwàkọ̀ àtẹ̀sẹ̀ mọ́ àtẹ̀sẹ̀ mọ́. Ọkùnrin kan tí mo fẹ́ kọ fún yín sí kí n tó máa lọ. Ojú yọ̀gòyọ̀gò mẹ́gbẹ́ tó yọ̀gò sí. Èmi mọ̀ Sunday kò ṣeé yọ̀gò sí gbà gbà sórí yín ẹ̀dẹ̀lẹ̀ kọ́sùmẹ̀ Sunday mọ́júmọ́jú mẹ́gbẹ́ tó yanjú àwọn ò bẹ̀rù anybody. Àwa ṣé gbogbo àtọ́jọ́ kan bíi ẹlòmíì ráìsì tó jẹ ló máa pàdánù. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ẹ tó jẹ epo tó jẹ ata tó jẹ iyọ̀ ẹ, ráìsì tó jẹ ló máa pàdánù. Orúkọ mi ò tí pààrọ̀, èmi ni Ọlátúndé ọmọ Ọ̀gíní Ọ̀gíní mọ́jẹ̀jòkè gbọ́dọ̀ káràrún ọmọ àríkúmọ́rọ̀ ọmọ ẹ̀yàn olódòpọ̀ òdògbò Ìjẹ̀ṣà.
Ìgbòho, Olóyè, wọ́n fẹ́ fún yín láwọ̀ ọdún kan o. Wọ́n fẹ́ gbé nǹkan kan fún yín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi. Bàbá wa kan bẹ́ ń bí, ọba kan bẹ́ ń bí, ọba kan bẹ tí ò sí ń bí, tọ́dẹ̀ jẹ́ pé àwọn ọba tó yẹ ká mọ fi tọrọ balẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá wa kan bẹ́ ń bí, ọba orílẹ̀ Kẹńtà, ọba tí èèyàn mọ̀ sí tó yẹ kí Yorùbá ọmọ jẹ́ ká mọ̀ sọ̀pá ká mọ̀ mọ̀ pa lọ́ba ni. Nígbà tí mo wà nínú ẹ̀wọ̀n ní Bẹ̀nẹ̀, Buratai ni Buhari sáré sọ di ambassador njọ tó ń mú mi sílẹ̀ ń Bẹ̀nẹ̀. Buratai wá pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá jọ, ó lóun fẹ́ bá wọn ṣe meeting. Kábíyèsí orílẹ̀ Kẹta ń sọ fún wọn nínú meeting yẹn pé mò ń wo fúnra mi live nínú prison tó fi mí sí lórí YouTube àbí lórí Facebook. Kábíyèsí ń sọ orílẹ̀ Kẹta ń sọ ń bẹ̀ pé gbogbo àwọn ọba tá a jókòó ń bí tẹ pé tá a jọba ilẹ̀ Yorùbá, ó ní meeting kìlẹ̀ fẹ́ bá wa ṣe. Ẹ lọ sílé ọmọ wa Sunday Igboho, ẹ lọ balẹ̀ ẹ̀ jẹ́, ẹ pẹ̀gbọ́n ẹ̀, ẹ pọ̀rẹ́ ẹ̀, ẹ bá gbọdúkẹ́ ẹ̀ jẹ́, ẹ tì mọ́lé ń bẹ̀nẹ̀, ẹ wá pè wá sí meeting pé ká mọ̀ ṣe meeting. Ó ní meeting kí la fẹ́ ṣe, ẹ lọ fọmọ wálẹ̀ kẹ́dẹ̀ release òkú àwọn tẹ́ padà nù. That is why mo sọ pé ẹ mọ̀jà bú àwọn ọba wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tá a mọ̀. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Tàbádẹ̀ ní àṣẹmọ́ àṣẹmọ́ nìyẹn. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Ẹ mọ́ tẹ̀mí mọ́lẹ́jẹ̀ ń sọ̀rọ̀, kí ló ń ṣe yín? Yorùbá mi ò lè jábọ́ ẹfẹ́ fi bẹ́lẹ̀, mi ò sọ lọ́tí, mi ò mú tí mi ò mú gbé farabalẹ̀. Ẹ jẹ́ ká mọ yin àwọn ọba wa. Ẹ wo bàbá tí bàbá kábíyèsí Ọ̀gíní yẹn, mo ti mọ̀ wọ́n gbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́, kí kí mo ṣe mọ̀ wọ́n. Bàbá mi Olúgbọ́n, ó ní bíjọba Nàìjíríà ọba fún Sunday Igboho ní amnesty kó wá sòkú ìyá ẹ̀, àwa ọba ilẹ̀ Yorùbá máa parapọ̀ àá fún ní amnesty kó sòkú ìyá ẹ̀. Kí ni mo ṣe tí DSS ní kàn lọ gbé mi wá? Mo ti wá dé nsìn. Àti hùn àti hẹ̀ àti yóò wá àti kò ní wá, ọmọ Yorùbá ni mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, amnesty tí mo gbé wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, amnesty tí mo gbé wá lẹ̀ Yorùbá, mo gba amnesty, àṣẹ Ọlọ́run ni mo fi gbé amnesty mi wá. Ọlọ́run ọba ló fún mi ní amnesty yẹn torí pé ó dá ẹ̀mí mi sí ẹni nìyẹn. Amnesty tí mo wá gbé wá, mi ò gbé lọ Kaduna, mi ò gbé lọ Kano, mi ò gbọ́ kọjá ilẹ̀ Yorùbá mi tó ti bí mi, torí pé mo kọlà. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Tí a bá wá ní àṣemọ́, àṣemọ́ nìyẹn. Ẹ lè mọ dúnkokò mọ́ àwọn bàbá wa. Fúlàní ò lè mọ pa àwọn ọba wa ńlẹ̀ Yorùbá ká gbé ẹ̀kẹ́ dání. Àwọn bàbá mi ní kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí kí n kúkú kú dànù. Ibi tá a dé dúró ń sìn, a fẹ́ jẹ́ kí gbogbo Nàìjíríà lápapọ̀ mọ̀ pé àwa Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. Tàbá wa tí British bá so wá pọ̀, tàbá wa ní ìgbéyàwó tẹ́ ẹ ṣe fún wa àṣemọ́, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin pressmen tẹ́ wà ń bí mo kí yín, ohun tí n bá sọ lẹ́nu mi ni kẹ́ máa kọ sínú ìwé. Ohun tí mi n bá sọ, ẹ má máa sọ pé mo sọ. Èmi ò support ẹnì kankan, mi ò dẹ̀ gbìjà anybody. Ohun tí mo ń sọ fún yín ni pé àwa ọmọ Nàìjíríà ni a gbé, àbí ọmọ Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. Tá bá dẹ̀ sọ pé àṣemọ́, àṣemọ́ nìyẹn. Torí pé ọmọ Yorùbá kọ́ ló ní kọ́ lọ, àwọn kẹ́ni kí ló ti mọ búbú tí mo bú bàbá Tinubu, wáyé tí mo fẹ́ bú sóun ló ní kọ́ lọ pa mí mọ́lé, sóun ló ń ṣèjọba ńgbà tó ń attack mi. Ṣé ẹnu ìgbà tó ti dé yìí ó ní kí n má ṣe Yorùbá nìsan? Láàrin bí oṣù 7 tó ti gbàjọba Nàìjíríà, sóní má ṣe Yorùbá nìsan? Mo ti ṣe Yorùbá nìsan kó tó dé, and then continue continuation ni. A fẹ́ jẹ́ kí Fúlàní mọ̀ pé àwa ni a gbé Nàìjíríà lọ́wọ́. Tí ẹ bá bẹ́ ta bá làṣẹmọ́, àṣemọ́ nìyẹn. Tí DSS bá fẹ́ rí mi, wọ́n fún lọ́ọ̀yà mi pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì lẹ́tà. Wọ́n jọ wà lọ́fíìsì ni, kán fún lẹ́tà kó mú mi wá, màá wá bá wọn. Ohun tí wọ́n máa ṣe ni pé kán má pè mí sàbújá, mi sọmọ Fúlàní. Kí wọ́n pè mí sí Ìbàdàn, nìbàdàn ń bí, màá lọ bẹ̀. Kí wọ́n fún pẹ̀lú mi lẹ́tà, kí wọ́n gbé sí gbogbo ayé pé kí n wá. Kí pépà ó gbé, kí tẹlifíṣàn ó gbé pé àwọn pè mí, kọ́ dẹ̀ fún pẹ̀lú mi lẹ́tà. Kó pè mí sí Ìbàdàn lọ́dọ̀ gọ́vnà Ṣèyí Mákindé, kí Ṣèyí Mákindé ọ̀làjúlẹ̀ kan pa mí lójú ẹ̀.
Tí Ṣèyí Mákindé ò bá lè, tó bá tí wọn bá lè pè mí sọ́dọ̀ Ṣèyí Mákindé, kó pè mí sí Èkó lọ́dọ̀ Sanwó-Olú, kí DSS Nàìjíríà Fúlàní kó pa mí lójú Sanwó-Olú. Tí wọn bá lè pè mí sí ọ̀dọ̀ Sanwó-Olú, kó pè Dàpọ̀ Abíọ́dún ò tiẹ̀ ní gbà. Dàpọ̀ Abíọ́dún ò ní gbà kẹ́ pa mí láéláé. Yorùbá Nation. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, àtẹnitọ́ bá fẹ́, àtẹnitọ́ fẹ́ bú mi, I don't care. I'm a confirmed Yorùbá, I'm a confirmed Yorùbá man. Then ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin pressmen tẹ wà ń bí, I want to say something. Ohun tí mo dẹ̀ fẹ́ sọ, ohun tí n bá sọ ní kẹ́ ẹ máa gbé. Ṣe you understand? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kí gbogbo àwọn ọba wa tí wọ́n wà lẹ́ Yorùbá lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí àwọn mọ̀mọ́ wa, mo kí ọkùnrin, mo kóbìnrin káàkiri àgbáyé. Ọlọ́run ò jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ̀mí yóò gùn kẹ́kẹ́rẹ́ òkú délé. Ẹ ṣe ẹkú àdúró tì mí. Ọlọ́run bá mi dúró tì yín. Ọlọ́run ò ní já yín tàn mọ́. Àtẹni tó nífẹ̀ẹ́ mi, àtẹni tí Ọlọ́run force mi, ọkọlọ́kẹ́ force mi lé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ohun tí mò ń sọ, tó bá yá yóò padà yé yín. Ipe kẹ́ ẹ jẹ́ àtúkà pẹ̀lú Fúlàní yóò yé yín. Torí wípé Fúlàní ò fẹ́ràn wa. Fúlàní ò ṣe kíni, wọn ò fẹ́ràn wa. Ẹ dì mú. Bóyá tẹ bá pa mí tán, ẹ rántí mi. Bóyá lójú ayé mi, ẹ rántí mi. Ṣùgbọ́n lé ayé tí ìgbà tí mo sì wà lórí ẹsẹ̀ mi tí n tí kú, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá ló gbé. Yorùbá dẹ̀ ti wà kí Nàìjíríà tó ṣe kíni, ta ti ń jẹ́ kóòtù òjíire. Ìgbà tí British dé ni wọ́n so wá pọ̀ lágídí. Kí ni mo sọ fún yín yẹn? Ó dẹ̀ ti expire. Ẹ lè dúnkòokò mọ́ wa mọ́. So ohun tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin pressmen kẹ́ mọ̀ ni pé níbi tí Nàìjíríà dé dúró sìn, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà yẹn kò sí nǹkan kan bẹ̀ mọ́. Àwa mo wá rọ ẹ̀yin bàbá wa tí Ọlọ́run kó ìjọba Nàìjíríà lé lọ́wọ́. Security ilẹ̀ Yorùbá ṣe pàtàkì gan. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń dẹ́rù bà wá nugbó, tí wọ́n ń ba nǹkan wa jẹ́, enough is enough. Dídé tá a dé yìí sìn, afẹ́kẹ́yìn bàbá wa, ẹ̀yin ọba wa, kẹ́ support wa, ká dá security lẹ̀, ká monitor gbogbo ibi tí ọba yẹ ká monitor, kí olóko lè mọ lóko, kí olódò dẹ̀ lè mọ ṣe kíni o. Èèyàn ní number one important tó wà very important tá a nídìí sìn. Ṣe ti understand? Àwọn Fúlàní náà ti mọ̀ pé àwa la ní Nàìjíríà. Táwọn bá bẹ́ àlọ́ ńlọ wa ni. Ó dẹ̀ ti dájú pa àlọ́ ńlọ wa ni. Mo wá ń rọ bàbá wa tó wà ń bẹ̀ ń sìn, àìdá kí wọ́n ṣe, because gbogbo wa ti mọ̀ pé nǹkan ti bàjẹ́ gan. Buhari ti bà gbogbo ẹ̀ jẹ́. Buhari ti ṣe kí ni mo pè bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ẹ bú mi, ẹ̀yin fúnra yín ọ̀tẹ̀ ní bẹ́ẹ̀ nú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé Buhari ló bà Nàìjíríà jẹ́. Ẹ mọ̀ pé Fúlàní àwọn náà ń ba Nàìjíríà jẹ́. Kò kí ṣe Ìgbò, kò kí ṣe Yorùbá, Fúlàní ní ń ba Nàìjíríà jẹ́. Mo wá rọ bàbá wa, àìdá kẹ́ ṣe sọ́sọ́rìn tàbí kẹ́ pín wa kálukọ́ ọmọ lọ́nlọ́ ẹ̀, torí pé àwọn ọba wọn ṣe mọ́. President tó ti jẹ́ Nàìjíríà ń bí a ní 16, Yorùbá méjì ló wà ń bẹ, bàbá Ọbásanjọ́ àti bàbá Tinubu tó wà ń bẹ yìí. Yíbò kan, Fúlàní ní 13. It's not working like that. So a dẹ̀ ń sọ pé one Nigeria is not working. So tó bá jẹ́ pé one Nigeria ni wa, Fúlàní ni mo lọ pa bàbá lóko kán mọ sọ pé so Àbújá ló dùn. So Buhari, ohun tẹ́ ẹ bá fẹ́, ẹni tí ó kú ni ó kú. Èmi sì sọ́dọ̀ la pé Buhari ló plan ibi tí nígbà tó gbàjọba ní 1980 àbí 1988, bó ṣe ti bọ́dà tó ba gbọ́ ẹ̀jẹ̀ tí dọ́là lókè kí Babangida tó lépa. Babangida dìbò tẹ́pàlá Abíọ́lá kò gbéjọba alẹ̀ torí Fúlàní ti ní plan. Àwọn Fúlàní ni wọ́n ń ba Nàìjíríà jẹ́. Nàìjíríà ò lè work. Ẹ break ẹ̀, kálukọ́ ọmọ lọ́nlọ́ ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Olóyè.
Ẹ ṣe gbogbo lé, bẹ́ẹ̀ ni, ẹ ṣe gbogbo lé. A fi àsìkò yìí present aago yìí fún ànábì wa ìjáyà gbogbo.
Ẹ má ma sọ̀rọ̀ tí Ọlọ́run mọ̀ bínú sẹ̀dá mi sànàbí ẹlẹ́dàá yẹn tọ́lọ́run dá ní mi bí.
A fi àsìkò yìí a fi present àwọn dì fún aago yìí fún ọ̀gá wa, olúwa mi, Sunday Adéyẹmí Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Yorùbá Nation.
So ẹ bọ̀dá mi, bọ̀dá Kọ́lá, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àwọn èèyàn rò pọ́n ń parọ́. Èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa. Olówó ni wọ́n. Èmi kàn máa ń sọ pé bọ̀dá, ẹ jẹ́ n bá yín fowó káàdì ránṣẹ́, kò sí rọ́ńbẹ́. Mo máa ń pé kán lọ́nu báàkì lọ gbowó láì fọ́n check. Mo ti ṣe kánsì, kò tí ì jọ sùkà àbọ̀ sùkà àbọ̀ lọ, kì í ṣe rọ́, 100% kì í ṣe rọ́. Ọlọ́run Olódùmarè rínú mi. Ẹ jọ, ẹ̀gbọ́n ọ̀dẹ̀ lè ṣe burúkú pẹ̀lú mi. Mo fẹ́ kẹ́ dìyẹn mú. Bọ̀dá Kọ́lá ìsọ̀dàlẹ̀. Bọ̀dá Kọ́lá ń jà pẹ̀lú ohun orí afẹ́fẹ́ láti escape ẹ̀mí mi lọ́dọ̀ àwọn agbénipa ni, kò ní tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bọ̀dá Kọ́lá ìṣe Sunday Igboho, Ọlọ́run ọ̀dà bákan náà, Ọlọ́run níjọba jẹ́. Ẹ jẹ́ kí bàbá wa òbí ọbẹ̀ rere.
Àti ẹ̀ àti.